Kilarigbo Live TV.
Àdúrà ọmọ èdè ló pẹ́lẹ́ ọ̀rọ̀ yẹ ọmọ ọlọ́rọ̀ ló sọ̀rọ̀.
DJ Flourish, alo.
Yàrá churches, Odógúnú churches. Ẹ lè stop wa, a máa ṣe. Àkọlé lérè.
Báyìí 1 million times. Eléyìí ti ṣe é ṣe, eléyìí ti ṣe é ṣe. Eléyìí ti ṣe é ṣe, ó yá sí
Àkóso ọ̀gá mọ̀ ní jẹ́ káwọn oṣù.
Wọ́n ní bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ program.
Ó ló máa dé bí ó ti fẹ́, ó yá lè dé ibẹ̀ tí máa pè. Ó yá má bí
Abẹ́ ẹ̀mí kọ́ ni ló lè pọ̀ tó pẹ̀lú láìpẹ́.
Àlàyé jẹ́ wẹ̀ sí yẹn.
Ó yẹ já máa lọ lùbẹ̀ no time o.
Zẹ̀.
Kọ́lé bá mú sọ̀tì dáadáa, ẹ sẹ́yìn kọ́lé bá mú sọ̀tì dáadáa. Àkóyè mọ́nì.
Rárá o, photographer mi, photographer
I don't know. I don't know. Nǹkan tí wọ́n ṣáà ṣe nìyẹn, sorry.
Ẹ̀fọ́ kan mi, media.
We are both together. We are together.
Ó yá wòkè. Àwọn bọ́ǹsà yẹn dà báyìí.
Ó yá wòkè.
Kala, oya kala, àdìgbò kala, gba gbogbo ẹ̀ kala, oya bá kala, àwọn tó kúrò.
Ọyẹ ẹ̀gbọ́n máa ń sẹ̀jọ̀ ẹ wá bìnrin, ẹ wá bìnrin, ẹ wá bìnrin, ẹ wá bìnrin. Àti wàá súnmọ́ àbìnrin.
Ó yá wo bí wọ́n.
Ìkọ̀mọ́ ní rẹ́dì. Ẹ̀yà kárí ọ̀wá olóògùn. Ìkà. Ìkọ́mọ bí ìgbéyàwó.
Ìkọ́mọ bí ìgbéyàwó.
Ọ̀nà.
Máa fọ́ mẹ́rin dànù o. Ó tó ẹ̀yọ.
Wọ́n ti style lọ́wọ́, wọ́n ti style lọ́wọ́. Oya, oya, oya.
Bàbá ọlọ́mọ àgbà Aláàjì wa bí má sí.
Wàhálà yìí pọ̀.
Allah. Bàbá ọlọ́mọ àgbà. Aláàjì wa bí má sí. Bismillah, ẹ wá jókòó. La ta'khusuhu sinnatun wala nawm. Akíwọlé àwọn bàbá wa láti Mushin, akíwọlé àwọn àgbàlagbà. Kunna lìtìsọ́ọ̀lì ilaykum. Ní ìmọ̀ dukhul. Akíwọlé àwọn àgbàlagbà. Ahlan wa sahlan wa marhaban bikum ya Sheikh. Àti ìrètí látẹ̀kan. Ẹ kú wọlé bàbá. Àrùkùnlọ. Tọ́ àwọn bàbá náà fẹ́ lò náà.
عونك يا الله وعونك يا معين يا رب العالمين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Ẹ dákun, gbogbo lóríire tí wọ́n bẹ ní káàlẹ̀ kọ́ bá sọ pé Allahu Akbar fọlọ́hún. A ní ká gbórúkọ Ọlọ́run tóbi, ẹlòmíì ò tún kọ̀ fáwọn ara rẹ̀.
Allahu akbar kabiran.
Ìwọ náà tó fẹ́ kó kìkì rẹ̀ ó kọ̀ nínú ọdún tá a wà yìí tó fẹ́ kó di nẹ́ẹ̀sì ẹ̀ bá sọ pé Allahu Akbar dáadáa.
Allahu akbar kabiran.
Ìjókòó tá a wà, ìjókòó àwọn àgbàlagbà ní táàsì gbọdọ̀ àgbọdọ̀ fi àkókò ráre. Torí àwọn alákòókò ni wọ́n ń bẹ níkàlẹ̀ yìí. A kí gbogbo tí ń dáwọ̀ ẹni Ọlọ́run torí àsìkò náà la fi ń ṣe é bẹ̀ torí Ọlọ́run. Láyé sí ní ìwú náà sùn fáwọ́dọ́ láti rọ́tà làhùn. Wà láti rọ́tà ìzáhùn nídùú ń ṣáájú àbá ẹlẹ́kọ̀ọ́ olójóyè wa bẹ́ẹ̀. Máa fi ádá tì náà tàkírù lè wùlà máa kò sínú ìṣesí tiwa ká fi ojú pa àwọn àfáà rẹ̀. Oníkálukú ló sì ní bí wọ́n ti ń ṣe lọ́dọ̀ títí wọn. Nígbà tá a ti kí àwọn bàbá wa tí wọ́n ní àdúgbò yìí, á kí bàbá wa ọlọ́dún òní tó jẹ́ pé láti àná ẹ̀yin náà ní pẹ̀lú àbáwá Abíbúlà nígbà tó ṣe wà ní Nákírà tí ò tí ì di Márífà. Bọ́bá wá dòní tí àbáwá Abíbúlà tọ́lọ́ wá kà ọ́ náà kó lóríire lẹ́yìn tí gbogbo wa pè ní Zazu lónìí, àbáàbá náà dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Alhaji wa Abdulsami Akiyi bikuli tekiri mi wa tafti.
Wáyé jami'an àfi Al-Qur'ani kì í torí pé bàbá wọnúlé à ń bá yín lákọ níta náà akọ náà nìyí. Ọlọ́run dákun má jà wá yín tì báyìí.
Àmín.
Ọba tó ní kórìíre àwọn ọmọ yóò máa ṣojú yín. Dákun Ọlọ́run má jẹ́ ra ọmọ náà bànújẹ́.
Àmín.
Látara tí kíkí àwọn bàbá, akí àwọn bàbá wa àgbà. Bàbá wa Chief Imam fún gbogbo tí ń jẹ́ ìlàsà. Bí kí ó bá lóun sọ bọ́ọ̀lù ẹ̀yin ni wọ́n pè ní káṣífùlì mushkilat. Gbogbo tó bá fẹ́ dàrú bí kéwòn yìí máa ń yọ̀nà nú ẹ̀ ní pé tó ibi tó gbà rí. Mọ̀láyọ̀ Fadilatu Sheikh Alhaji Musliudeen. Àbùkọ́ fi dini wa sunnati rasuli. Ọlọ́run má jẹ́ àwa yín tì. Ìmáàmù wa Abdul Qadir akí ìkàlẹ̀ tì yín náà. Ìmáàmù wa Sulaiman akí ìkàlẹ̀ tiwọn náà. Torí àfẹ́kásìkò lọ rárá. Káwọn èèyàn máa sọ àwọn àfáà lẹ́nu pé àwọn ń gba táìmù àsìkò ò ní lọ. Látara kíkẹ́ àwọn bàbá, akí àwọn bàbá wa àgbà. Bàbá ti rí ojú yín àti ní ìmọ̀lẹ́ ń bẹ̀ tàrà ń fi ojú yín mi náà azari sujud. Ọlọ́pàá ìjà wa yìí tí o.
Àmín Allah.
Wọ́n ní bàṣáṣá tó lè wájú ìkéyìí ó pàdé àpapọ̀ wá ní pé wù ojú eléyìí tutù. Wàláyé rahmatun lidhalika lil ulama. Yóò máa jẹ́ orí àtìkẹ́ àti àánú fún àfáà náà. Bàbá àní wá yìí ti pẹ̀lú gbòòrò.
Àmín Allah.
Látara kíkí yín àti àwọn òṣàṣù wa lẹ́gbẹ̀ẹ́ wọn. Àwọn òṣàṣù wa ayé nígbà àní wá yìí tì ọlá àánú Ọlọ́run. Kí ló léde àwọn àfáà? Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún yín o. Àkí àwọn bàbá wa láti Ìlógbò lọ́hùn àkàtàlì láti Ìtorí, Ọlọ́run má jẹ́ wá yín tì báyìí. Àwọn bàbá wa tí wọ́n bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn láti ìyànà Lógbò, akínyìn o, àlùbáríkà ara yóò ní gbọ́dànù. Gbogbo tí téèyàn ẹni Ọlọ́run ẹ̀ kíkẹ́ ní téèyàn fojú parẹ́ torí pé fúnra ara Ọlọ́run ló ṣàlílẹ́ṣà àpàdà sábúrò ní wọlé tẹ̀lé kọ̀ọ̀kan.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV ẹ̀rọ.